Ọmọ́táyọ̀ ìyá àbẹ́ta, Èdùmàrè tó ṣe é lọ́láàánú, kọ́ba tó dáyé, ọba tó láyé, kó tún wá fàánú rọ́pò sọ́dọ̀ tiẹ̀ gan. Ìwọ ló sanwó àwọn ọmọ wọn yìí, kólú ọba kó má ṣe jẹ́ kó ráàárẹ̀.
Ní ọjọ́ Thursday tó jẹ́ September 12, arábìnrin kan wà tó ń jẹ́ Ọmọ́táyọ̀ Ìyá Àbẹ́ta. Ẹ̀ wọ́n sanwó iléèwé àwọn ọmọ bọ́n ṣe fẹ́ wọlé àti send tàǹtí Mopilẹ̀ Ọlá sí wọn.
Ìyá mẹ́ta tó fún wa lówó, ẹ ṣé, àdúpẹ́ o. Ọlọ́run á dá ọmọ wọn sí o, Ọlọ́run á dúró tì wọ́n o. Àwọn ọmọ wa rà láàánú, àwọn náà ráàánú gbà o, wọn ní dààmú.
Inú mi wá dùn pọ́n mẹ́tẹ̀ẹ̀ta náà ló wà níbí. Asisat omi ọgbọ́n.
Odùtọ́lá.
Odùtọ́lá, ẹ̀hẹ́n, òun ló ń ké lọ́jọ́ ẹ̀ bí.
08053.
Sọ Ọmọ́táyọ̀ Ìyá Àbẹ́ta ti sanwó school ẹ̀. Arábìnrin ni mo pàdé ní Ìgbórè, sọmọ tí yín nì lóró school tiẹ̀?
50,000.
50,000. Èló lówó tí yín?
₦40,000.
Ok, Lẹ́kan, ọmọ bàbá Lẹ́kan, ìyẹn náà wà níbí. Àǹtí tiẹ̀ náà ní àwọn tá a gbolé agbébejì gorí ẹṣin. Ṣé Lẹ́kan ti lo, ó ti lo crossbar? Ṣe rí lára ìdùnnú téèyàn lè ṣe ni pé kó máa múnú àwọn ẹlòmíì dùn. Ṣe rí gbogbo ọmọ yìí, nígbà tó ń bá dàgbà, wọ́n á máa rántí, àwọn náà lè ṣerú ẹ̀fẹ́ lòmíì. Mọ́táyọ̀ Ìyá Àbẹ́ta, ẹ ẹ̀ ní mọ sàrí ọmọ bẹ́yìn ṣe wá rẹ́ni sanwó school ọmọ tí èmi náà rẹ́ni san tèmi náà. 50, 40, èló ní gbogbo owó tiẹ̀ náà? 40,000.
Ẹ ṣé o, ẹ ṣé tẹ́ sanwó school. Ọmọ́táyọ̀ Ìyá Ìbẹta, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Bí ẹ ṣe sanwó school mi yìí, Ọlọ́run á pèsè fún yín o. Ẹ ní sórí burúkú o. Ìdùnnú lẹ máa máa wà o.
Ọmọ́táyọ̀ Ìyá Ìbẹta, ẹ sanwó school mi. Ikú ò ní pa yín, ẹ ní mọ sàárè ọmọ. God will continue to bless you.
Ẹ ṣé o, mo dúpẹ́ Ọmọ́táyọ̀ Ìyá Ìbẹta. Yín kò ní ṣe yín, kò ní ṣe àwọn ọmọ yín o. Iṣẹ́ yín ò ní dìṣẹ́ o. Àwọn ọmọ tí náà ẹ jèrè wọn lágbára Ọlọ́run. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọkọ. Yín kò ní ṣe yín, kò ní ṣàlàáfíà yín.
Mrs. Ọmọ́táyọ̀ ọmọ ẹ̀ ìyá àbẹ́ta, a dúpẹ́ lọ́wọ́ yín gan. Lágbára Ọlọ́run, Olúwa dúró tì yín, ọ̀nà yín kò ní dàrú lágbára Ọlọ́run. Ọlọ́run á dán ọmọ yín náà sí.
Ìdààmú ayé ò ní kàn án láyéláyé. Ó ti ṣe yìí, lágbára Olúwa, ìbànújẹ́ ò ní kà wọ́n ọmọ tiẹ̀. Ìwọ àti Kasnati lẹ́jọ́ ń wáre fáwọn ọmọ ènìyàn láyé. Adániwáyé ló ṣe é bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Ọba tó ṣèyí fẹ̀yìn tó ní ká ẹ máa ràn àwọn èèyàn lọ́wọ́, ọba òun ò ní wá padà lẹ́yìn ẹ̀yin gan. Ojúmọ́ tẹ́ ẹ bá ti ń jí, kẹ́ ẹ máa ríre. Ó rí Èdùmàrè ló ṣe é bẹ́ẹ̀, kì í ṣe èèyàn rárá. Ò ní bá wọn rí ìkorò lọ́lá Elédùmarè.